Àbí kí ni gbogbo tí ń ṣẹlẹ̀ kọ̀ sọ́jà látàrọ tó lùwà rẹ̀ ní jẹun.
Ọjà tí ọ̀yá ìkiri ọ̀nà àmọ̀ bẹ́ẹ̀ lọ náà ni.
Èló lẹ sílẹ̀ láàárọ̀ tẹ lọ? Ẹ kàkọ́ méjì àbọ̀ lẹ̀.
₦500.
Ọmọ ọ̀gbọ̀n fún òkè sí egun ńlá ní òní ni.
Owó lélẹ́yìí, owó tó kéré jù Nàìjíríà lẹ́wà fún mi ìfẹ́.
Ọ̀yá gbà.
Tẹ̀tẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn.
Ẹ̀yin ọkàn dìde, ẹ̀ka tẹ̀lé mi, á máa lọ ṣọ́ọ̀bù yẹn.
Sórí bó ṣe wò mí, májẹ̀mú mi ò sùn. Ọlọ́mọ bàjẹ́ torí ibò ọmọ ẹ má ti pátá yà mẹ́.
Bọ́dọ̀ ṣọ́ ìpele tá à ń ṣe máa ya wọ́n lé kíkú gbígbé ẹ̀.
Ẹ má wọrí, má tọ́ débẹ̀ ní ìsìn.
Ọmọ yẹ kó fi ṣọ́ọ̀bù rẹ́ǹtì fún un ló fi fún ọ ládùú owó yìí.
Ní ṣọ́ọ̀bù tí mo fi rí.
Ọlọ́run pẹ̀ràn àfáà lóhùn ọ̀jẹ̀ gífà ta lọ́dọ̀ àfáà ta lọ́dọ̀ ẹ̀ràn èmi ò ní.
Tó wàá gba fọ́ọ̀mù lọ́wọ́ mi kọ́ mọ sáàsì ní ọ̀rẹ́ bó ṣe jọ́ kan dì sẹ́fọ́.
Níjọ́ fídíọ̀mù tèmi mi gbádìí ẹ̀rẹ́dẹ́ ọ̀gá ṣé báwọn ẹja amójú kìnìyà rẹ kó nu ọbẹ̀.
Ẹ gbà mí.
Ẹ máa pàwọ́ ẹgbẹ́ fọ́gà.
AFN progress. Èmi ò ní lè tẹ̀lé ń lọ kọ́mọ̀ èpè tí n bá débẹ̀ orí wọn mọ̀ fi na gbogbo wa.
Àwọn ará àwo sì rẹ pé wọ́n lẹ́nu, wọ́n lè sọ̀rọ̀. Bí wọ́n bá bú sọ́jà báyìí, aṣọ jàbọ́ lọ́rùn wọn.
Ẹ wò mí, ọ̀rọ̀ gidi lórí ọ̀gbadé sọ.
Up fọ́gà.
Progress. Kò gbà yóò lẹ́nu rẹ̀.
Mo ní wọ́n tẹgbẹ́ mọ́.
Ara gidi tá a ní ọmọ lòmọ̀ náà tó fi rìnrìn òru tó ṣàgbàfọ̀ ọlọ́dẹ.
Èmi.
Bẹ́ẹ̀ ọba ti sí láyé máa láyé ọ̀sán ẹja máa bá ẹ̀jẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ kalẹ̀.
Bíi pé.
Ẹ sọ bí ẹjọ́ ṣe ní nǹkan kan lọ́pọlọ.
Ẹ ń wò nírú lórí náà bó bá ṣe pé bí wọn ṣe lórí lórí wọn tó lọ́pọlọ lórí.
Kọ́mọ̀ bá yàn lé mo ṣe fẹ́ dẹ̀dẹ̀rẹ̀ ìyàwó tó tún wá dáa kó tún máa yàn lé.
Olùkì ní sùúrù pé òun ò ní fi ṣe pé orí rẹ̀ láì lòun ó fi.